Bí ìròyìn tá a gbọ́ bá jẹ́ òdodo, gbogbo ọmọ káàárọ̀ òjíire, ọ̀rọ̀ délẹ̀. Ṣé ká sọ wípé ọjọ́ gàtẹ́ kọjọ́ gàtẹ́, gbódògbò ọ̀rọ̀ fẹ́ já, gbẹ̀gẹ́dẹ́ fẹ́ gbiná. Like I said, ṣé ká pé ọjọ́ gàtẹ́ kọjọ́ gàtẹ́, eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ọ̀rọ̀ lórí àwọn ọmọ àwòrán ìṣẹ̀lẹ̀ tí wọ́n jí gbé, tí wọ́n jí kó. Ròyìn kan máa ń tẹ̀ mí lọ́wọ́. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, mọ̀ nípa rẹ̀. Ó yẹ yín náà lẹ́nu. Mọ̀ ń fa abọ́ ẹ̀ lógùn, àbọ̀ ejò kì í gbénú sà. Bó ló ṣe jọra wọn? Ṣé ẹ gbàgbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé náà là ń pariwo. Òun làwọn òbí ọmọ ń bẹ̀ kọ́dákùn, kọ́mọ́jà àwọn faragbà àwẹ̀ ọmọ, kọ́mọ́jà àwọn ò fojú sunkún ọmọ. Ọmọ wọn kú, ó yàjọ ọmọ wọn nà lọ. Bọ́mọ ọba kú láì kìí ṣe kú àkúfà, kìí ṣe ọmọ 39 ni yóò pòórá láàrin ìlú mẹ́ta bẹ́ẹ̀ lọ́jọ́ kan ṣoṣo. Ọlọ́run dáríjì mi, Ọlọ́run dáríjì mi. Bá àbárájà kálí àrùn, ikú tí ọgbọmọ 39 pa yóò múra, torí wípé gbogbo abiyamọ ní ń gbìyànjú kí wọ́n lè jèrè ọmọ, kí wọ́n lè lẹ́yìn. Wọ́n ń sa ipá wọn kọ́ mo lè jẹ, kọ́ mo lè mu. Bàbá wa rí ntí ọgbọmọ lọ́wọ́ èèyàn, àwọn abiyamọ ó gbìyànjú tàbí gbàdúà pé ntí ọ gbọmọ àwọn kó kúkú gbẹ̀mí àwọn ọmọ ẹni lọ́la. Olóyè King Sunny Adé kọ lórin "Ọmọ ẹni lọ́la o, ọmọ ẹni lọ́la, bó ti wù kí a ṣe lọ́lá tó láyé, Olúwa jẹ́ kọ́lá ọmọ wa ó ju tiwa lọ, nítorí pé ọmọ ẹni lọ́la." Àwọn àgbà wa ní àdánù ńlá àti ìbànújẹ́ ńlá ní kí màjèsín ó tójú ìyá ẹ̀ rọ̀run. Bíná bá kú, wọn àfi rú bojú. Ìran ọ̀gẹ̀dẹ̀ ní kú tí fọmọ tiẹ̀ rọ́pò. Báládì ọ̀bá sí ńlé, ọmọ wọn ajogún ẹ̀bù. Àkàndọ̀rọ̀ Àwíkòǹkò, ọ̀rọ̀ tí wọ́n sọ lálẹ́ yìí yóò jẹ́ kàyéfì. Òye yé mi pé ẹ mọ̀ mí dáadáa, pé bẹ́tí ọ̀gbọ́n yìnkìn inú kì í bà á jẹ́. Bí ọ̀bá jọun àní fi wéhun. Ẹ̀bẹ̀ tí wọ́n kàn bẹ̀yìn náà ni pé bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá ń pín program ọ̀hún pẹ̀jú ó délé kó dóko, kọ́dẹ́sẹ̀ kú kọ́dọ́nà jíjìn, kí wọ́n mọ̀ pé bá a ṣe ń yọ́ sólà ń yọ́ gbọ́, àti pé kò sí ń tọpamọ́ lábẹ́ ọ̀run. Kí ló dé tí Ṣèyí Mákindé ń fi wá lọ́kàn balẹ̀? Ó lóun ò ní san táwọn ajínigbé fẹ́ gbà, òun ò sì ní tẹ̀sí ìtàn béèrè, ṣùgbọ́n láyọ̀ àtàláfíà, káfọkànbalẹ̀, láyọ̀ àtàláfíà ló wọ́n gbà wọn ọmọ ń kalẹ̀, tí wọ́n sì lọ bá àwọn òbí, àwọn parent wọn, àwọn ẹbí wọn láyọ̀ àtàláfíà. Kí ló fi lọ́kàn balẹ̀ bẹ́ẹ̀? Because àwa tá a sì ń jọba, ọkàn wa pòròrò, ẹ̀rù ń bà wá, àyà wa ń já bí ọ̀rọ̀ Òbésèré kẹ́síkó, àyà mi ń já, ẹ̀rù ń bà mí. So àyà wa ń já, Àwọn òbí ọmọ ò lè sùn. Là ń gbọ́ látọ̀dọ̀ ìjọba Ṣèyí Mákindé bí wọn bá sí mú. Òní ló lé lọ́jọ́ 2 lóṣù kan táwọn ọmọ yìí ti kúrò lákàtà òbí wọn. Ẹ bá mi share program yẹn láàrin ìṣẹ́jú kan. Ẹ jẹ́ káwọn èèyàn wọlé díẹ̀ ká tó sọ̀rọ̀, ká mọ́ sọ̀rọ̀ nù. Láàrin ìṣẹ́jú kan péré, ẹ bá mi share program yẹn. Mo kí ń káàbọ̀. Ẹ bá ń share program yẹn jọ. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa love, ẹ máa like. Bóyá network ní ń sòṣì, bóyá àwọn akóṣìbérò ló fẹ́ máa yọ program yìí lẹ́nu. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yín bá ti ń love, tẹ́ ń like, ojú òpó ọ̀dà ọ̀dà ń pé network yẹn ò fẹ́ dáa lálẹ́ yìí. Pápápá ni mo máa ṣe o, mi nígbà àsìkò yín rárá, ṣùgbọ́n ẹ bá ń jẹ́ káwọn èèyàn wọlé díẹ̀. Kọ́mọ́sà wa nìkan. Ẹ má bínú, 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 èmi náà kọ́. Kó ló ara ká má ju àsán kan lù ní akọrin ìlélégbè. Ẹ bá mi ṣe àì láàrin ìṣẹ́jú kan, kò náà ní nǹkan kan o. Mo dẹ̀ ń bẹ̀ yín ni mi ìran yín níṣẹ́ o. Náà ò pápápá, bó ni a ti mú ká gan. Lánàá, Very Dark Black Man ó wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́, ó wá sílẹ̀ Ìbàdàn lé Olúyọ̀lé láti wá fẹ̀rúnú hàn lórí nǹkan méjì kọ́ kó sóṣèlú. Ṣèyí Mákindé ọ̀jẹ́ lówó, ṣùgbọ́n nítorí àwọn ọmọ tí wọ́n jí gbé yìí náà ni ń pé ọ̀wọ́ kí làgbẹ́ ń ṣe lóko tí ń dòru ganjọ́ báwọn tí ń bẹ nílé ìjọba ọ̀bá mọ̀ bí wọ́n bá ń sùn káta wọn ń pẹ́ wò, bí àṣọ olórin kan, ẹ̀ta wọn ń pẹ́ wò, ẹ̀ta wọn ń pẹ́ wò, káta wọn ń pẹ́ wò. Kí náà ń pè ní ẹ̀ta wọn ń pẹ́? Facebook ọ̀lọ́ ó ti padà, ó ṣẹ̀ṣẹ̀ padà báyìí.
Kò dẹ̀ wá kú, network yẹn ní ọ̀kọ̀dá.
Jẹ́ ń dúkà àwọn èèyàn wọlé pápápá padà jáde. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Facebook now. Láì dára wa lágara, láì dènà pẹ́nu, àwọn tó wà lórí YouTube náà wọlé padà, wọ́n mọ̀ wọlé bá wa lẹ́nu ẹ̀. Ìròyìn tí mo rí bà mí lẹ́rù, ó já mi láyà. Now, like I said, àwọn èèyàn kan nítorí òṣèlú ní ìjínigbé yẹn fi wáyé. Òye àtìmọ́lé ọ̀rọ̀ yẹn wá ẹ̀sẹ̀ ń tàn sí èmi náà pọ́jọ bẹ́ẹ̀ lóòótọ́. It's like bí kẹ́yìn ó fi nǹkan pamọ́ kó fọkàn balẹ̀ pé kò sẹ́ni tí ó mú.
Ìgbàkigbà tó ń bá débẹ̀, kóun ó mú nǹkan ọ̀hún, kóun kì í mọ́lẹ̀, kóun ó dẹ̀ mú kóun bẹ́ẹ̀ náà ni. Ṣé wọ́n wá ń tà àwọn security agent nìyẹn? Àbáwọn náà mọ̀ náà fi ń jó mo kùnà mo ṣìnà ni wọn ò fi gbọ̀nà bíi tí àwọn tó jí àwọn ọmọ yìí kó, tí wọ́n ká àwọn ọmọ yìí gbà lọ, ní security agent tó fi dorí kọ̀nà bẹ̀. Bọ́ bá jẹ́ àwọn ajínigbé ọ̀hún ló nílé tí àjọ ọlọ́pàá lọ wó, táwọn wí fún wọn pé wọ́n ń bọ̀ ńbẹ̀, táwọn ajínigbé fi kú ńbẹ̀ káwọn ọlọ́pàá ó tó débẹ̀, torí kò sí casualty kankan, kò sí pọ́wọ́ bẹ ẹnì kankan, kò sí pé wọ́n kẹ́fì ẹnì kankan. Táwọn sọ bẹ́ẹ̀, táwọn sọ fáwọn yẹn tí wọ́n fi kú ńbẹ̀, tá ń ta wọ́n ń pẹ́, tá ń ta wọ́n lólobó, kí ló gbé wọn kú ńbẹ̀? Bóun náà ṣe mọ̀ pé àwọn ọlọ́pàá ń bọ̀ tí wọ́n fi kú ńbẹ̀? Kí ló dé táwọn ọlọ́pàá ò wá wọn síwájú kúrò níbi ilé wọn tí wọ́n láwọn bàjẹ́? Because as far as I'm concerned, àwọn ibìkan ń bẹ, bá a bá wà lóko, tá a bá rí sà òkété, èmi wọ́n sọ fún wa wípé ojúṣe ojútu, that is, ọ̀nà míì tí òkété lè gbà jáde kò jìnnà bẹ́ẹ̀. Òkété nìsí rẹ̀ dàbí tèèyàn lọ́nà wo? Òkété ní máa ń kọ́lé tí tó ń yọ pálọ̀, ìyẹn là ń pè lápùjù tàbí apùjù òkété. Òkété nìkan ní máa ń wà nínú ilé tí ó tilẹ̀kùn rẹ̀, yóò ti tiwájú ilé, yóò ti tẹ̀yìn kùlé. Àwọn tí wọ́n bá dóko dáadáa láàrin wa, wọ́n mọ nǹkan tí mò ń sọ, yóò tètè yé wọn. Ló fi dàbí ẹni pé àwọn èèyàn tó lọ́jọ́ lórí díẹ̀ ni wọ́n jẹ́ fans mi tó pọ̀ jù. Àwọn lòye tí mò ìmọ́lẹ̀ tí mò ń sọ máa ń tètè yé, torí pé àwọn lọ́jọ́ orí wa jọ, àwọn lájọ wà ní same era. Díẹ̀díẹ̀ nínú àwọn ọmọ Gen Z ló jẹ́ fans mi. Àwọn tó ń jẹ́ fans mi dàbí alára, ó bẹ̀rẹ̀ láti 35, 40, 45, 50, 55, 60 títí darúgbó. Àwọn yẹn tètè mọ́ understand nǹkan tí n bá sọ. So òkété nìkan ní yàrá tí ní pálọ̀, ní yàrá tí ní pálọ̀ tí tó máa ń tilẹ̀kùn rẹ̀. Òkété nìkan ní lẹ́nu ọ̀nà àbáwọlé àtẹnu ọ̀nà àbájáde tí kìí ṣẹyọ kan. Àwọn ẹranko tó kù náà, àwọn nǹkan tó kù tán máa ń níhò, àwọn náà máa ń lójúṣẹ́. Bẹ́ẹ̀ bá ti rójú sa òkè, ojú sa ikún, ẹ sì mọ̀ pé kún ní ń gbé bẹ́ẹ̀. Ikún ìtìlẹ̀kùn, ẹ sì lè bá kún lé. Bó lẹ́ ṣe dá isa ikún mọ̀, ta ló wà mẹ́ẹ̀? Kẹ́ni yóò wà kíáfù o. Bó lẹ́ ṣe dá isa kún mọ̀, ẹnu sakún lẹ́ẹ̀rí tí wọ́n wá yẹ̀pẹ̀ sẹ́nu ẹ̀. Wọ́n máa wá yẹ̀pẹ̀ bí ìgbà tí èèyàn wá iye tí èèyàn kó yẹ̀pẹ̀ tó fẹ́ fi kọ́lé, wọ́n wà sẹ́nu ẹ̀. Ìsàkún nìyẹn. Kí ni tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ní pé moment táwọn ọlọ́pàá ti débẹ̀ àtàwọn security agent, wọ́n kó níròyìn dání, wọ́n kó caterpillar dání, tẹ́ ẹ ti bá ilé táwọn ajínigbé ń gbé, erin tí wọ́n fi ń eré àròtán fi ń dáná, erígi tán kó jọ, òye yé yín wípé wọn ò gbọ́dọ̀ rìn jìnnà bẹ́ẹ̀ wọn ò lè rìn jìnnà rìn tó 5 kilometres síbẹ̀ yẹn, torí àtijẹ àtimu wọn, ilé ibẹ̀ náà ló wà. Wọ́n ń padà bọ̀ ńlé. Àwa débẹ̀, à ń pariwo, ariwo katapila ń dún. Àwọn èèyàn ó rìn síwájú díẹ̀ sí i bí ìbáṣepọ̀ ní mímọ̀ sí àwọn tá a wí yìí nínú ni wọ́n ń bọ̀ wẹ́ kó ń sáìdì bẹ̀ o. Now, kí làwọn tó bí? Mo sì fẹ́ kẹ́yìn náà ò fi ọkàn mú un. Lánàá táwọn Very Dark Man dé Ìbàdàn, àwọn ọmọ ìta jáde. Mo ní fídíò wọn, mo rí fídíò wọn, ó tẹ̀ mí lọ́wọ́. Wọ́n kó ìgò, àdá, mo tiẹ̀ tó rí kan nu wọn tó gbé dígà dání, wọ́n gbé kọ́rùn. Wọ́n ní wọ́n wá àwọn Very Dark Man. Kí ló dé? Àwọn èèyàn kan wá ní bóyá ìjọba ló rán wọn sí wọn. Mo á wò pé ẹ má jẹ́ ń da yín lágara, n ò fẹ́ pẹ́, n ò fẹ́ kẹ́yìn náà pẹ́ jù.
lórí ètò yìí. Ṣèyí Mákindé will have a lot of questions to answer after his tenure as Oyo State governor. It is time to spill the tea. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n mò ń bá sọ̀rọ̀. Ẹ já fi òye, làákàyè, iyè ká fi gbé ìṣẹ̀lẹ̀ yìí, ká fi gbé ọ̀rọ̀ yìí, ká kàn digest ẹ̀. I am not here to accuse Oyo State government or Engineer Seyi Makinde. I am just an analyst. I'm not a judge. Just an analyst. Analysts can analyze any topic. We are more or less like lawyer. We can speak for or speak against or be neutral. So, from credible sources, Seyi Makinde allegedly has hand in the Orire kidnap for two major political reasons. Èmi kọ́ ọmọ kọ́, ó tẹ̀ mí lọ́wọ́ ni. One, to discredit Bola Tinubu's presidency. Two, to tarnish Oriyomi Hamzat's image using the Gumi narrative. Ó ṣeéṣe ká rókọ ẹni tó kọ jáde àti tó ń tàn rí tó yẹ kọ́. Mo wá kọ́kọ́ rò ó wípé ǹjẹ́ ẹnjìníà lè ṣe bẹ́ẹ̀? Tó bá ṣe bẹ́ẹ̀, ọ̀nà wo ló fi lè discredit ìṣèjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? I can beat my chest, Ṣèyí Mákindé ò lè wọlé president. Ṣé wọ́n ń fọ́n ni àbí wọ́n ń jọ́? Bí Ṣèyí Mákindé bá insist láti díje fúnpò president, bí ìgbà tí ò mórí Ọlọ́run ni. Ìbẹ̀yẹn kọ́ là ń lọ, ibi tá à ń lọ lélẹ́yìí. Mákindé allegedly knows who and where exactly the kidnappers are in the forest. Ẹgbàláyé mi lẹ́ẹ̀kan. Ìrìn àjò àwọn security agents, as far as I'm concerned, for more than one month, ó túmọ̀ sí wípé wọn ò tí ì fẹ́ rescue àwọn ọmọ yẹn. That is number one. Secondly, Ṣèyí Mákindé yìí lọ jáde ló ní àwọn ajínigbé yẹn ò tí ì kọjá Old Ọ̀yọ́ National Park. Ṣé gbàgbé tí wọ́n ní wọ́n ti locate ibi táwọn ajínigbé yẹn wà, pé wọ́n sì wà lẹ́ environment Old Ọ̀yọ́ National Park? How did he know? How does he know wípé wọn ò tí ì mọ̀ pé wọn ò tí ì kú òun bẹ́ẹ̀? How? Mo béèrè ìbéèrè kan jò ní pé ókè o, wọ́n láwọn ajínigbé request fún nǹkan báyìí, ta ni wọ́n sọ fún? Ta ni wọ́n bá sọ? Bó náà ṣe rí nọ́mbà ẹni yẹ? Mo tún wá padà guide ìjọba, mo tún padà defend ìjọba pé well, principal odidi iléèwé ń bẹ́ ń bẹ̀. Àwọn iléèwé máa ń ní association, ẹgbẹ́ teacher wà ní Nàìjíríà, Nigeria National Union of Teachers, NUT. Wọn ò ní zonal coordinator, wọn ò ní state kìnní kan, wọn ò ní àwọn olóyè nínú ẹgbẹ́ wọn. Possibly as a principal, dandan ni kó ní nọ́mbà ẹnìkan, látọ̀dọ̀ ẹnìkan lẹ́nìkan ó ti dọ́dọ̀ ẹnìkan. Ọ commissioner gbọ́dọ̀ mọ governor. Mo tún dọ́gbọ́n guide ìjọba Ṣèyí Mákindé láàrin ibẹ̀ wọn, kọ́ má dàbí ẹni pé directly accuse wọn. Ṣèyí Mákindé ló mọ̀ wípé wọ́n wà ní Old National Park. Ṣèyí Mákindé ló mọ̀ wípé torí pé National Park tóbi ni ò fáwọn security agent láǹfààní láti tètè ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ó ṣe é. Ṣèyí Mákindé náà ní fọkàn àwọn òbí ọmọ yìí balẹ̀ pé kí wọ́n pẹ̀pín nǹkan mẹ̀lẹ́ńbẹ̀, kò sí wàhálà, mímì kan ò ní mì, àwọn ó gba àwọn ọmọ yìí jáde safely. Kí ni ń dá wọn dúró tí wọn ò fi rí wọn gbà jáde láti ẹjọ́ yìí for over one month? Alright, he is also deliberately delaying their rescue To use it as a campaign point against President Tinubu to sell himself. Kò lè fi lẹ́yìn òun tarẹ̀ bọ́ bá jẹ́ lóòótọ́ ni o. Ṣùgbọ́n torí pé point ń bẹ nínú tẹ́ni yìí draft out fẹ́yìn ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin tó yẹ ọ̀rọ̀ yé, káwá pé kìí ṣe bẹ́ẹ̀ gangan lórí ó ń jọ bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ẹni yìí láròjinlẹ̀ ló jẹ́ kó káàfù àwọn nǹkan yìí síta pé ẹja tún wò lọ́nà bíi àwọn ọmọ wà nù igbó for more than one month. Mo dẹ̀ béèrè ìbéèrè, wọn ò rí èèyàn dá mi lóhùn pé kí làwọn ọmọ yìí ń jẹ́. Èèyàn 45 àbí 46 ńlọ́kù lọ́dọ̀ àwọn ajínigbé, pẹ̀lú àwọn ajínigbé fúnra lára wọn, kí wọ́n ń jẹ lódidi oṣù kan. Bó bá jàpò ráìsì kan níbẹ̀ lọ́dọ̀ àwọn ajínigbé, wọn ó ti jẹ́ tán. Ṣé wọ́n lápò gàrí lọ́dọ̀ náà nínú gbóǹbẹ̀ náà wọ́n dẹ̀ gbé sí òjò tí wàá ń rọ̀ yìí ń kọ́ san lápò èlùbọ́ lọ́dọ̀ wọn, bó wọ́n ṣe ń ráta tán fi ń ṣe bẹ̀, wọ́n ti ní garawo epo pupa lọ́dọ̀ wọn bí. Gbogbo àwọn nǹkan yìí la béèrè tá a rí ìdáhùn sí. My brothers and sisters, ẹ̀yin mọ́mí àti dádì mi, ọ̀rọ̀ ńlá ló délẹ̀ yìí. Ṣé Madam Tóyìn Dáúdà ni mo rí sticker tẹ́ rà fún mi o? Ẹ ní mòsí, ẹ ní mọ̀ yàlágbára Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook náà lè support program mi báyìí, ẹ̀yin náà lè subscribe. Tẹ́ bá ti wojú bí comment section yín yẹn, ẹ ti máa rí Awikonko Television. Please support my page and content by subscribe to my page. Thanks. Ẹ̀yin náà lè support through it. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ lè ra sticker fún mi. Irú sticker tẹ́ rí yẹn, click lórí ẹ̀, yóò gbé lọ síbi táwọn sticker yẹn wà, tàbí ibi tẹ́ tí ń wò mí yẹn, wò sálẹ̀, ẹ máa rí dollar sign bẹ́ẹ̀, ẹ click lórí ẹ̀, yóò gbé lọ síbi táwọn sticker yẹn wà. Kí n mọ́ gbà kó yín torí time. He is also deliberately delaying their rescue to use it as a campaign point against President Tinubu to sell himself. Di àkókò wo ni yóò delay release àbí rescue àwọn ọmọ kéékèèké yìí dà? Wáì tó jẹ́ bẹ́ẹ̀ yẹn ni wọ́n choose láti lọ káwọn ọmọ ọlọ́mọ wọnú igbó lọ. Kílèdè tá jẹ́ ń bẹ̀? Ta làwọn yẹn bá sọ wípé n táwọn ọgbà, n táwọn ọgbà, n táwọn ọgbà lélẹ̀ yìí? Alright, it is all an arrangement. He has political associates whose names shall be mentioned when the time is right. Remember, the attack happened the day after his declaration of intent to run for presidency. Àjẹkílànà ọmọkúlé ni, and he used the security line as a point he would address when he was being announced as APM presidential candidate. Tí kú ilé ò bá pani, tòde ò lè ráàyè. Makinde's ambition is pushing him to a desperate point of no return. I rest my pen from Oyo Decide. Níbi tí mo ti rí nu, n ò wá pé bẹ́ẹ̀ ló ṣe rí o. Allegedly ni o, àjọ ń gbé yẹ̀wò sáàrin ara wọn ni o, pé bọ́ yóò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Náà ẹ tẹ́tí inú yín bẹ̀lẹ̀ jẹ́. Láàrin ìrìn àjò àwọn Very Dark Man lánàá nílùú Ìbàdàn ńlá tó ti rí àwọn tọ́ọ̀gì táwọn kó bọn kó àdá jáde. Alright, Very Dark Man ò kì í so olóṣèlú, wọ́n tí wọ́n máa kó nǹkan jáde against ẹ̀. Sáwọn tó kó nǹkan jáde yìí, ṣé wọ́n nínú dídùn sí ìjínigbé àwọn ọmọ ọlọ́mọ ni àti ìjínigbé tí ń ṣẹlẹ̀ káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́? Àdé happy, ṣénu wọn dùn sí àbí wọn fẹ́ kára àwọn ọmọ ọlọ́mọ gbà padà? So ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ ilé náà. During the Ratel protest.
Led by Very Dark Black Man yesterday in Ibadan for the release of children and teachers that were kidnapped by kidnappers at Orire Local Government Area of Oyo State. Some thugs came out to attack protesters, but eventually met their match as protesters gave them a very good fight to reset their captured brain. Now, these are some unbelievable scenarios one usually witness in our country and begin to ask below critical questions. Àwọn ìbéèrè yìí wà ńlẹ̀ tá a fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onílàákàyè ẹ̀dá, ẹ̀yin tọ́rọ̀ ìlú jẹ lógún, ẹ̀yin tọ́rọ̀ ìlú ń ṣe ń kàyéfì. Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ yìí, ó ń ṣàwọn èèyàn kan kàyéfì, ó ń fáwọn èèyàn kan sleepless night. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń rò ó wípé ń bo bó la ṣe bára wa débì, bó la ṣe bára wa ń bì, kí ni ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gan? Majority èèyàn ló ń ṣe bẹ́ẹ̀, including myself. So, and begin to ask below critical questions. One, were the thugs angry that Ratels were holding government accountable? Sáwọn tán pera wọn jàǹdùkú, àwọn tọ́ọ̀gì yìí, ṣé wọ́n ń bínú pa àwọn Very Dark Man pẹ̀lú àwọn ẹlẹ́yinjú àánú, pẹ̀lú àwọn onínúure tí wọ́n fi tiwọn sílẹ̀, tí wọ́n ń gbọ́ tẹni ẹlẹ́ni, wọ́n kúrò ní comfort zone wọn wá sílùú Ìbàdàn? Majority wọn bá ń ṣe wá sí Ìbàdàn lánàá, possibly wọ́n lè lodge hotel kó tó dáná, kí wọ́n tó jáde síta kan tó kóra wọn jọ, spending their money láì síbi tí wọ́n ti gbà padà. Nítorí kíni? Nítorí ọmọ tí kìí ṣe tiwọn, àwọn ọmọ tí wọn ò mọ family wọn rárá, wọn ò bá wọn tán. Àwa rí àwọn òpònú akíndèrè ní akíndanidání kan, àwọn wá rèé yọ̀gò, wọ́n rèé yọ àdá, wọ́n rèé yọ ọ̀bẹ, wọ́n rèé yọ dígà, wọ́n fẹ́ bá wọn tí ń protest jẹ́jẹ́. Gómìnà fúnra lára ẹ̀ jáde sí wọn, wọ́n address wọn, bá wọn sọ̀rọ̀. Sóyè òye àwọn tó jáde ni bóyá ọ̀bá yé wọn, ṣé wọn ò rẹ́ni sí wọn létí? Kò sẹ́ni tó lè ṣí ọpọlọ wọn tí ó kó ọ̀rọ̀ sí. Ó ń jẹ́ kàyéfì. Alright, two, are the thugs working with bandits? Sáwọn tí wọ́n kó nǹkan jáde yìí, ṣé wọ́n iṣẹ́ pà láwọn ajínigbé yìí ni tí wọn ò fẹ́ kéèyàn sọ̀rọ̀ takò wọ́n? Nkẹta, who sponsored the thug? Ǹgbọ́ ta ló ta wọ́n ń pẹ́, ta ń lé wọn lóru, ta ń rán wọn ń ṣẹ́ pé kí wọ́n jáde? Bó wọn ṣe kóra wọn jọ? Kí nìdí tán fi kóra wọn jọ? Ṣèjọba lọ́rọ̀ wọn ṣẹ́ ni? Bíjọba ò bá fẹ́ kéèyàn ó protest, àwọn ọlọ́pàá wọn ò kó ta. Protest eléyìí kì í ṣe against any government. Bẹ́ẹ̀ bá sọ pé Sowore ń díje fáàrẹ, Very Dark Man ò díje fún nǹkan kan, kódà kò díje fún councillor lásán, ká tó sọ pé chairman local government. The guy is just doing his best to make wrong things right, pé kíní ó yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ káwọn nǹkan tí ń lọ yọ lọ bí ṣe ń lọ. Very Dark Man then put sacrifice here and there. To me, bẹ́ẹ̀ èèyàn bá jẹ́ ọ̀dọ́, ó yẹ ká lè compliment ẹ ní nbo láti lè assist ẹ, nbo láti lè support ẹ. Nítorí yẹ kó jó lórí èrò wa nìyẹn, kì í ṣe bí nbo láti lè attack ẹ. It doesn't make any sense. Ńgbà tí mo rí wọn, mo wò pé sáwọn ọmọ níbi níran dẹ́ náà dẹ̀ ní tó bá ráwọn nǹkan kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan, tó bá ráwọn èèyàn kan, wọ́n mọ̀ béèrè pé ṣé wọ́n sì pẹran jọ sún ní ilé iná, wọ́n sì káwọn èèyàn jọ́njọ́ sún ní ilé iná, wọ́n pa àwọn àfáà kalẹ̀, wọ́n pa àwọn pásítọ̀ kalẹ̀. Ẹja sanwó ọmọgbọ́n, ẹja sanwó ọmọgbọ́n. Wọ́n dẹ̀ san lọ́jọ́ tí wọ́n bí wọn, wọ́n tọrọ àlùbáríkà fún wọn. Náà wá ń yọ jígà sọmọlàkejì wọn, wọ́n ń kó gòdá ní yẹyẹyẹ báyìí. Mo wò pé ah, olórin kan ní ó ní mo rọ́mọ lọ́ọ̀kan, inú mi dùn, èrè lọ́mọ Ọlọ́run jẹ́ àbí bàbá bí Ọlọ́run jẹ́ ọgbọ́n. Mo rọ́mọ lọ́ọ̀kan, inú mi dùn, mo èrè lọ́mọ Ọlọ́run jẹ́ àbí bàbá bí Ọlọ́run jẹ́ ọgbọ́n.
Another question: if the thugs are sponsored by the government, then does it mean that the government sponsor bandits too? Bó bá jẹ́ pé ìjọba ńlọ́ta wọn ń pẹ́ lọ́rán wọn ń ṣẹ́, a jẹ́ pé ẹ̀ ń sóògùn àfẹ́ẹ̀rí fáyán náà lọ́sàrìnà kò fà díẹ̀, ẹ̀ ń jẹ́ àwọn ọmọ gbé náà ló ní káwọn kan máa lé àwọn kan kí wọ́n máa dà wọ́n láàmú, kí wọ́n má bàa ráàyè béèrè ẹ̀tọ́. Orin tí òṣòro kọ òṣòro gbè. Then, other than the bandits themselves, are there other vested interests in this bandit business? Ó possible àwọn èèyàn kan lè wà láàrin ìgboro tí wọ́n ráwọn ajínigbé bí wọ́n ṣe ń flaunt owó nínú igbó pé, "Ah, hey, àwọn kinní burúkú yìí lówó lọ́wọ́ o. Ah, kinní náà bá ìdìbò lórí náà bá lè darapọ̀ mọ́ wọn o, ọ̀nà wo lẹ́ẹ̀fi join, ọ̀nà wo láàfi join?" Ó ṣeé ṣe káwọn èèyàn kankan máa ní interest nínú ẹ̀ ká lè fẹ́rù ẹ̀ kù. Àwọn èèyàn kan wà desperate, ẹni ọ̀nà ni wọ́n lè gbà láti rówó wọn mind. So if thugs can operate freely to disrupt protesters, then is there an interest in banditry that the government is aware of and will not confront? If people are against the children and teachers being rescued from captivity and they oppose protesters agitating for their release in the open, then there is more to banditry than we see in media. Nigeria has a long way to go to end banditry. Onínú dídùn ọlọ́rẹ̀ kan náà lọ sọ síta. Ó pè wá sí àjọ tó nírònú. Èmi náà wá ń pè wá sí àjọ tó nírònú. Ń pè gbogbo àwọn ọ̀rọ̀ yìí. Bó bá ṣe é ṣe ká mọ̀ fi sáwẹ́wà, bá a bá lè gbé gbèsè kankan lé lórí ẹja àdìmọ́wọ́ àlàáfíà wa ká má fi jẹun. Ẹ gbádùn mi. Ká mọ̀ wá ká wá mọ́wọ́ tì gbọ́ndò, ká mọ̀ wo àyọrísí ọ̀rọ̀ yìí. Ǹjọ́ tí wọ́n ó release àwọn ọmọ tí wọ́n jí kó, ǹgbẹ́ tí wọ́n ó release wọn sí. Ìròyìn táwọn yẹn wà fún wa ńgbà tí wọ́n bá dé. Wáì tá a wá wèsì àwọn olùkọ́ kan, olùkọ́ tán kọ́kọ́ yìnbọn pa pẹ̀lú ọlọ́kadà, olùkọ́ tí wọ́n dú bí ìgbà téèyàn bá ń dú ẹran ràgó nínú igbó. Èèyàn mẹ́ta nìyẹn. Àwọn tó fẹ́ tọpa wọn tí wọ́n ṣe léṣe pẹ̀lú àdó olóró, kí ló dé tá a waste àwọn ẹni ẹlẹ́rìn? Kílẹ̀tà sọ pé kẹ́nìkan kan má tọpa wọn, èèyàn lè sọ bẹ́ẹ̀ pé ẹ má wulẹ̀, ẹ má dara yín láàmú, àwọn tó kó wọn lọ náà ló kó wọn padà, ẹ fi wọn lẹ̀. Tó ní bá a ṣe máa ṣe, wọn á kó wọn padà fúnra lára wọn, ẹ fi wọn lẹ̀. Irú game wo la ń play? Bó bá jẹ́ pé lóòótọ́ ni o, ṣé gbogbo nǹkan láfi politics ṣe? For how long lórílẹ̀‐èdè yóò fi sanná nídà? Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ bá lè bá wa dá sí i. Àwọn kókó mo mú jáde yìí. So +234 915 147 9599, +234 915 147 9599 àti +234 904 851 9362, +234 904 851 9362. Ọ̀rọ̀ rẹ o. Hello.
Hello, Awíkonko.
Yes, sir.
Ẹ kú ètò. Ẹni sọ̀rọ̀ tán.
Yes, sir. Yes.
Mo ti sọ níjọ́ jẹ́ pé àwọn Boko Haram one, wọn láwọn tó sponsor wọn. Kẹlá àwọn security agencies wa yẹn, informant àwọn Boko Haram wà láàrin wọn. Ká tó lè ṣẹ́gun wọn, wọ́n máa kọ́kọ́ arrest àwọn informant, and track àwọn informant yẹn. You understand what I'm saying?
Mm.
Now, come to the point of that man. Wọ́n protest, wọ́n protest, kò ní meaning sí mi. Eléyìí tó ní meaning sí mi ni kán ti rescue àwọn ọmọ tó wà nínú igbó. Let me bust your brain.
Ní couple of days ago, wọ́n kidnap àwọn méjì ní Umuahia. Wọ́n demand fún 50 million. Àwọn boys, àwọn àdúgbò, àwọn boys tó wà ní ìlú yẹn, wọ́n sọ pé ṣíṣì wọn ò ní fún wọn.
Wọ́n dẹ̀ wọnú gbótọ̀ wọ́n.
Àwọn Boko Haram comes to wọ́n come down to 10 million. Wọ́n ní ṣíṣì wọn ò ní fún yín sẹ̀. Báwọn boys yẹn ṣe group ara wọn nìyẹn. Wọ́n dẹ̀ wọ́n ní ṣèbí igbó àwọn ni, reserve àwọn ni. Wọ́n dẹ̀ surround igbó yẹn, wọ́n dẹ̀ rescue àwọn méjì yẹn, wọ́n dẹ̀ arrest àwọn kidnapper yẹn. I am very proud pé mo wá láti Ondo. Ó mọ̀ bọ́n ṣe arrest àwọn kidnapper tó yí ní Àkókó couple of weeks ago, àwọn local vigilante. Wọ́n sùn lọ ní. Wọ́n sùn lọ. Bọ́n ṣe capture wọn nìyẹn pẹ̀lú ìbọn wọn, 15 of them. Ìwọ tó bá jẹ́ pé o fẹ́ protest, o fẹ́ káwọn ọmọ people yìí pé ó ká ẹ lára pé o fẹ́ protest, why can't you gather yourself? Forget about Makinde. Ṣèbí wọ́n ti identify ibi tí igbó yẹn wà. You understand what I'm saying?
Bẹ́ẹ̀ni.
Àwọn local vigilante, àwọn ọlọ́dẹ tó wà nílùú, kí ló dé tán surround the park yẹn? Let us be talking about solution. Protest, come protest from now till next year, kò ní meaning sí mi than káwọn ọmọ yẹn jáde.
Torí pé kò ní kí Ṣèyí Mákindé ó ṣe ju tó bá fẹ́ ṣe náà tẹ́lẹ̀ lọ.
Exactly.
Yóò kàn máa fọkàn èèyàn náà balẹ̀ náà ni, ẹni sùúrù náà ló máa sọ.
Kò ń ṣe Ṣèyí Kò ń ṣe Ṣèyí Mákindé nìkan ló máa ṣẹ̀wọ̀n.
We are working on it. We are on top of the situation.
Gbogbo àwọn governors tó máa ṣẹ̀wọ̀n after their tenure, wọ́n pọ̀. Gbogbo àwọn senator tó máa ṣẹ̀wọ̀n after their tenure, wọn tiẹ̀ ní immunity tiwọn, wọ́n pọ̀.
Ta ni ó Ta ni ó gbé wọn sẹ́wọ̀n jàre? Mélòó náà ti gbé sẹ́wọ̀n nígbà tá a ti ń ṣèjọba, daddy?
Let us be, oh, èmi rí àwọn tán ti convict, tán ti gbé sẹ́wọ̀n.
All right, sir.
Ok, ẹni tó kó 210 trillion jẹ, 75 years náà fún náà.
That's cool, man.
Owó tó yẹ ká fi tó fi ṣe ná.
Kámi sómi.
Ẹnìkan kò jẹ, and owó budget Nigeria is 5 trillion. Ẹnìkan dẹ̀ kó 210 trillion jẹ. Àbá, kí ló dé?
Èmi ò mọ bá a ṣe fẹ́ sọ orí yẹn.
Ẹ fẹ́ pa wá nìyẹn.
Mọ bẹ́ẹ̀ mọ. All right, sir. All right, God bless you, daddy.
Ah, oh.
Hello. Hello. Hello, sir.
Hello.
Hello, sir.
Hello, Akoko.
Mo wà pẹ̀lú yín, sir.
Ẹ kalẹ́.
Yes, sir.
Ẹ kalẹ́, ṣàlàáfíà lẹ wà?
Ọlọ́run ṣeun.
Ẹ kò ṣe, Ọlọ́run àròyìn lágbára.
Àmín o.
Mo kàn ní kí n dá sí ètò ìfúnwọ̀nba ìgbà díẹ̀ ni.
Ó yá.
Torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń pè.
Bẹ́ẹ̀ni.
Number one. Kọ́lọ́ má bà wá níwà jẹ́.
Àmín o.
Kọ́lọ́ má gbà wá. Kọ́lọ́ má gbà ìwà dáadáa lọ́wọ́ wa. Ṣe mọ̀ pé number one, ìgbà tí wọ́n tán lọ kó àwọn ọmọdé yìí, ọ̀rọ̀ tí Ṣèyí Mákindé sọ ni wípé òun máa nǹkan tó bá béèrè pé òun máa fún wọn. Nǹkan tó kọ́kọ́ sọ nìyẹn. Number one, ìgbà táwọn yẹn dẹ̀ máa gbé wọn náà fẹ́ bá gómìnà sọ̀rọ̀, àbí? Ní gbogbo ibi tí wọ́n ti ń kidnap ní Nàìjíríà, èmi ò rí ibi tí wọ́n ti tí àwọn bandit máa sọ pé àwọn fẹ́ bá gómìnà sọ̀rọ̀. Ṣé ń gbádùn mi?
Mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín.
Now, nígbà tí Ṣèyí Mákindé máa bọ́ síta tó máa sọ̀rọ̀, ó ní àwọn ti ra helicopter láti last year. Ó wà ní Ìkẹjà, wọ́n assemble ẹ̀. Àbíkòkò plane tẹ́ra, ó wà ní Ìkẹjà, wọ́n assemble ẹ̀, and that was in May.
Wọ́n ń gbé mọ́tò wọlé látòrí omi o, wọn ẹ̀sẹ̀ wá assemble ẹ̀ o. Wọ́n ń kó tírélà wọlé látòrí omi, wọn ẹ̀sẹ̀ wá assemble ẹ̀ o. Wọ́n kó katapila wọlé látòrí omi, wọn ẹ̀sẹ̀ wá assemble ẹ̀ o.
Ṣebí Nàìjíríà iná la wà ńgbà tí wọ́n ń kó 504, 404, 504 SR, SRI, GL, tó ń gbé 505 Evolution wá. Ṣebí Nàìjíríà iná la wà ńgbà tó ń assemble B2? Àfikòkò, ṣebí Nàìjíríà iná la wà?
Bẹ́ẹ̀ni.
Báwo ni aeroplane láti last year ẹ wá bọ́ síta ní May, wọ́n assemble ẹ̀ níkẹjà, ó máa ready ní June?
Wọ́n ẹ̀sẹ̀ assemble ẹ̀.
Àfikòkò, oṣù ti dá sí méjì, oṣù June máa tó tán.
Now, ńgbà tí àwọn ọmọ wa já, tí àwọn VDM jáde lánàá, ẹ bọ́ síta, ẹ wá ní ẹ máa gbà wọ́n jáde láti oṣù, odidi oṣù kan.
Ó ti lé báyìí.
Awíkoko, tí a bá kú rí, a ṣáà ti sùn rí.
Bẹ́ẹ̀ ni, oorun náà la fi dán kú o.
Bá a bá kú rí, a ṣáà ti sùn rí.
Bá a dẹ̀ sọ dẹ́rí amẹ́sẹ̀ kọ lọ.
Awíkoko, ẹ jẹ́ ká tìbí ṣáná kí èso oògùn náà. Ọkọ principal tún wá, ó jáde síta. That man was crying like a baby. Ẹ̀lú Awíkoko, that man was crying like a baby. Ẹ dẹ̀ hug man yẹn, ẹ fi àwọn people yẹn lọ́kàn balẹ̀ pé kọ́ máa worry, pé ẹ máa gbọ́ jáde. Àbá Awíkoko, ẹ eégún àtìró ó wọlé.
Èèyàn àtìró jáde.
Àtìró jáde.
Eégún àtìró tó wọlé náà lèèyàn àtìró tó jáde ìta.
Lórí òrùlé, tani o ti mọ̀ pé eégún tó wà lórí òrùlé, kápẹ́ńtà ni.
Bẹ́ẹ̀ ni o.
Anything tí a máa ń ṣe láyè, bí àṣà bàbá tó wà ní Fresh FM, a ní èmi ò ní ṣe nǹkan tó máa bá orúkọ bàbá mi jẹ́.
Bẹ́ẹ̀ lèmi náà.
Èmi ò ní so ó kú, ó kọ́ lọ, tó bá mọ̀ ọ́n pẹ́, Ọlọ́run á dá. Tó bá dẹ̀ tún mọ̀ ọ́n pẹ́, the other side, Ọlọ́run á dá. Awíkoko, ẹ jẹ́ kí n fi lẹ̀. Ẹ máa ṣiṣẹ́ yín.
God bless you, sir. God bless you, sir. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọjọ́ gàtí, ọjọ́ gàtí, eégún àtiró enter, èèyàn àtiró come out. Hello. Hello, sir. Hello, sir. Hello, sir. Hello, sir.
Hello.
Yeah, ibi báyìí lẹ ti lè gbọ́ mi, kò ń ṣe lórí ibi tẹ́ ẹ ti ń wò mí yẹn o. Ó máa máa delay o.
Ibi náà mo ti ń gbọ́ yín.
All right, sir, mo wà pẹ̀lú yín, sir.
Ṣé bàbá Awíkonko nìyẹn?
Bẹ́ẹ̀ ni, mo ṣì wà lórí ètò.
Ẹ ní ṣìṣe lórúkọ Jésù.
Àmín, sir.
Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àti bí wò ó.
All right.
Mo sì fẹ́ kẹ́ ẹ nóòtù ọ̀rọ̀ mi.
Ó yé mi.
Mo gbọ́ nǹkan kan lórí program báyìí náà ni. Now, àwọn tó ń ṣe mining, ṣé kò ń ṣe pé wọ́n ń fi àwọn ọmọ àwọn irú nǹkan báyìí bójú? Nígbà wọn bá parí iṣẹ́ yẹn, wọ́n á wá pò ńbẹ̀, wọ́n ó tún ọmọ ọlọ́mọ lẹ̀. Ṣé kò ń ṣe pé irú iṣẹ́ báyìí ni wọ́n ń ṣe ńbẹ̀? Ẹ jẹ́ àtibẹ̀ wò ó. Ṣé kìí ṣe pé irú nǹkan báyìí wọ́n rí àlùmọ́ọ́nì kan ní side ibẹ̀ yẹn? Àwọn wo ni mo ń ṣerú iṣẹ́ yìí o? Láì dárúkọ, á ṣàmọṣẹ́ kan mọ àwọn èèyàn kan, even bóyá wà nù ìjọba àbí tán tó dé nù ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Now, ẹ jẹ́ á wádìí, ṣé kìí ṣe pé àlùmọ́ọ́nì kan wà ní Ahoro Ẹ̀sìn Ẹ̀là tàbí ibi tó súnmọ́ tí wọ́n wá defend gbogbo àárín yẹn nítorí wípé wọ́n fẹ́ ṣe, tí wọ́n bá dẹ̀ ti parí iṣẹ́ tí wọ́n ń ṣe, tí wọ́n wú tán, wọ́n wá ní wọ́n á dẹ̀ kú ńbẹ̀? Ẹ jẹ́ á ti bẹ̀rù.
All right, sir.
Ṣùgbọ́n mo mọ̀ wípé ẹni tó bá máa tú kó máa tú, ẹni tó bá máa dè Ẹjọ́ máa dè.
Kọ́ máa dé.
Ọlọ́run ó fojú àṣìbí hàn.
Àmín. Lágbára Ọlọ́run, sir.
Gbogbo wa pátá á wà láyé, á wà láàyè, ibi ò ní bá wa.
Àmín, sir.
So ẹ máa ṣètò lọ.
God bless you, sir.
Ọlọ́run á máa tì yín lẹ́yìn.
Àmín omi ní wáyé tí o.
Thank you.
All right, sir. Ó dàbọ̀, sir. Hello. Hello.
Bá wí kókó.
Mo mọ̀ wá pẹ̀lú yín.
Ẹ wà kálẹ̀ o, ẹ kújọ́ mẹ́ta o.
Àwa nìyí o.
Ẹ sọ pé bóyá àwọn gómìnà kan mọ̀, àwọn gómìnà kan mọ̀. Ẹ ti gbàgbé program kan tẹ́ ẹ ṣe bí ijọ́ 3, bí ijọ́ 4 sẹ́yìn, tí Borno State governor tó ń kówó fún tó yẹ ó máa send ẹ̀ sí Katsina, tíyẹn náà máa yọ cut tiẹ̀ kó tó kó fáwọn.
Ìjọba Zamfara ni.
Yeah. Kó tó kó fáwọn agbésùmọ̀mí.
Gómìnà Zamfara send owó sí kó fáwọn ajé, kó fáwọn tó repent, yóò tó gé 20,000 kó ń bẹ̀.
Nísìnyí gbogbo wọn ń jáde ńsìn pọ̀ wọn àwọn wọn repent, àwọn ti di release wọn, kàn release wọn sí ìlú wọn níbẹ̀. N táwa fẹ́ ni wípé ẹni tá a bá mú kò sọ̀rọ̀, ẹ má ẹ jẹ́ ẹ ṣe báwọn gbébọn dání, Ẹ̀yin ò lè gbé bọ̀, ọ̀ lè bá bọ̀ mọ́ yín lọ́wọ́ nínú mọ́tò yìí.
Pàápàá hàn lè bá ń bì kankan gan.
Ibi tí gbogbo ọ̀rọ̀ yìí ti dojúrú, èèyàn ń da màálùú, ó ń gbé AK dání láàrin ìlú, ó fi ń da màálùú. Ọlọ́pàá ò dá dúró.
Olórí ẹ̀sìn kan wá ní wọ́n fi ń dáàbò bora wọn ni.
Wọ́n fi ń dáàbò bora wọn.
Ṣùgbọ́n tèmi bá gbébọn kọ́rùn tí mo fẹ́ lọ ṣọdẹ, wọn ó mú mi pé kí mò ń fìbọn ṣe.
Àwọn amúyín àwọn yìí tẹ́ sọ lánàá, wọn tó lọ rọta, ọdẹ tó lọ rọta, tó lọ ṣe gbogbo ẹ̀. Níbo la bá rọ wọn dé?
Àwọn ẹni ẹlẹ́ni tá a ti mọ̀ pọ́ dẹ ni wọ́n o.
Ọdẹ ni wọ́n. A ti mọ̀ pé ọdẹ ni wọ́n. Àní báwo ni àwọn ọlọ́pàá, tí ẹ bá rí fídíò ti bí nígbà tó lọ wó ilé ibi camp tó wà, ẹ rí pé gbogbo ibi ilẹ̀ kan wà tí koríko òwú bẹ̀ mọ́.
Tó lọ sálálu.
Tó lọ.
Wọn àdẹ́gbìn kankan bẹ̀.
Ọ̀ gbìn kankan bẹ̀.
Ta ló bá wọn san? Ta ló bá wọn san? Ta ló bá wọn wúgi bẹ̀?
Ta ló bá wọn? Ẹ rí bó ṣe togi ìdáná.
Bẹ́ẹ̀ ni.
Tán togi ìdáná síbẹ̀.
Wọ́n sin wìnì kẹ̀kẹ́.
Wọ́n, yes.
Igi sì gbẹ síbẹ̀.
Ó dẹ̀ gbẹ síbẹ̀.
Àrò wọn gan, eérú wọn sì gbẹ.
Eru ó ní eru yìí fresh. Wọ́n ṣe sá kúrò
Ó túmọ̀ sí pé èèyàn kan ló sọ pé kí wọ́n kú òun bẹ̀.
Wọ́n ti sọ fún wọn pé òkè, ẹ kúrò ńbẹ̀, à ń bọ̀.
Ọ̀nà bẹ̀yẹn là ń gbà bọ̀ o.
Ṣé tẹ bá fẹ́ lọ múyàn by surprise, ẹ fẹ́ gbé caterpillar, how many miles per, how many kilometre per hour ní caterpillar fẹ́ sá?
Ọ̀nà wo náà gbé katapila gbà wọnú igbó yẹn gan?
Ọ̀nà náà gbé gbà tó fi débẹ̀. Ṣé orí pípé wà ní gbogbo nǹkan tá à ń ṣe yìí?
Bí katapila ọmọ ọdún nínú igbó, èèyàn ò ní mọ̀, èèyàn ò ní fẹsẹ̀ fẹ́.
Eré mélòó ni caterpillar fẹ́ sá? Tẹ gbé caterpillar dání, tẹ gbé kámẹ́rà dání, ẹ kọ́ wọn kámẹ́rà dání, ẹ kó gbogbo ẹ̀ dání, ẹ ti mọ̀ pé ẹ ní bá wọn bẹ́ẹ̀. Nítorí náà lẹ ṣe kó caterpillar dání. Tẹ bá kí ló ṣe tí gómìnà Ọ̀yọ́ State ṣe sọ fún Chief Olóyè Sunday Igboho pé má lọ ṣe nǹkan kan? Kí ló dé? Nítorí àṣírí máa tú.
Wọn ló wà technical.
Àṣírí yóò dẹ̀ tú. Technical kíni? Tẹ̀gbẹ́ èèyàn máa ń wérò kérò ni, àwọn awẹ́ni kúnra ni.
Ẹbọ kéékèèké tiẹ̀ nígbà láìkú là, ẹni tá rẹ̀ ò bá yá, gbogbo oògùn tó bá fún ní ó máa lò.
Gbogbo oògùn tó bá fún ló máa lò. Ìwọ má lọ, má ṣe kinní kan, àṣẹ̀ṣẹ̀ máa pa Àbújá, Àbújá ṣẹ̀ṣẹ̀ máa sọ fún, ló ṣẹ̀ṣẹ̀ máa authorize wípé ókè, ó yẹ ẹ wọgbó lọ. Ṣé ọlọ́pàá ló wọgbó lọ ni?
Níbo náà wọgbó dé?
Bàbá mi, ọ̀gá mi kan náà pa yẹn. Kò ń ṣe ọ̀gá mi àkọ́kọ́ nìyẹn o.
Kò àkọ́kọ́ kọ́.
Kò dẹ̀ ń ṣe low ranking.
Rárá.
Yes.
Rárá.
Kò dẹ̀ ń ṣe low ranking. Ẹ jẹ́ kí oníkálukú wa nílùú yìí, ó lè níbọn ẹ̀, oníkálukú ló lè níbọn, but license méjì ló wà. Ìkan, o ní right láti níbọn nínú ilé ẹ láti protect ara ẹ. Ìkan, o ní right láti gbé, o lè ní carry là ń pè carry license. You have the right to carry license. Your license, o lè gbé sínú car ẹ, but o lè míì wà, state míì wà tó jẹ́ pé o lè so mọ́ ara ẹ gan sef, tó lè jáde, kó lè lọ sí store. Àwọn store míì wà tó máa lẹ́ kíní síta pé o ò lè gbébọn wọlé. Ìwọ ló máa mọ bó ṣe. Ẹ jẹ́ àṣẹ yẹn. Ṣé o lè kan àwọn ajínigbé kan àmọ́ epo kẹ̀ wọ́n lọ́ọ́ lù báyìí báyìí, tó dẹ̀ mọ́ pé wọ́n fẹ́ lọ jíyàn gbé bẹ́ẹ̀.
Wọ́n ti mọ̀ pé kálukú náà ló níbọn lọ́wọ́.
Ló níbọn. Gómìnà kan torí political ambition sí ẹ, ó fi gọ́ pé ok, kóun fi ilé ayé ọmọ ṣòfò lóhùn. Àwọn òpònú ayérádà kan, àwọn èèyàn wá protest, wọ́n wá protest pé ok, ẹ jẹ́ ká wá nǹkan kan ṣe sọ́rọ̀ ọmọ ẹ̀yin òpònú, àwọn òpònú yẹn ọlọ́yọ̀gọ̀.
Ẹ wá lọ ń yọ̀gò lọ yàdá, ẹ wá lọ ń yọ dígà.
Nígbà tẹ ní ẹní yẹn lọ́wọ́, ẹ ṣe lọ.
Ẹ hàn lọ sínú igbó o, wọn kó gbogbo ẹ lọ́nú igbó yẹn o, kán sọ pé àwọn ń wá àwọn ọmọ yẹn lọ.
Wọn ò lè ṣe é, wọn ò lè ṣe é. Ẹ ò bàbá wípé.
God bless you, baba.
Mi láyé kan sọ̀rọ̀.
God bless you, sir. Yes, sir.
Ó dàárọ̀.
Ó dàárọ̀ o. Can you imagine that? People are so cruel. Bádájọ́ ayé bá gbogbo àwọn tó ń bá torí ambition tiwọn tí wọ́n ń pọ̀ ọmọ Ọlọ́run ń bẹ, òun lẹ́lẹ́sàn kó wa. Èmi ò gbà pé bẹ́ẹ̀ ló ṣe rí o, ṣùgbọ́n mo rí i pé ọjọ́ gàtẹ́ kọjọ́ gàtẹ́. Fífi wá lọ́kàn balẹ̀ yẹn mean something. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe kákàn mọ́ dáyà já wọn ẹbí àwọn ọmọ yẹn ni, káwọn èèyàn mọ̀ sọ wípé ìwò ń tiwa gan tí a gan ti pọ̀ jù. The way báyìí èèyàn ṣe ń já, the way bọ́kàn èèyàn ṣe balẹ̀, kí nǹkan kan mọ́ sàwọn ọmọ yẹn nìkan kọ́ o, kí nǹkan kan mọ́ sàwọn olùkọ́ wọn mọ́. Àwọn ọmọ lẹ́bí, àwọn olùkọ́ yẹn náà lẹ́bí. Ká má gbàgbé pé ìyá àwọn èèyàn kan ni wọ́n, bàbá àwọn èèyàn kan, obìnrin tiẹ̀ ló pọ̀ jù láàrin wọn. Ìyá àwọn èèyàn kan ni wọ́n, bàbá àwọn èèyàn kan ni wọ́n. Àwọn ọmọ yẹn náà lóbi tiwọn. Èèyàn ò lè wá sọ́rí olórí káwòdì ó gbé tiẹ̀ lọ. Wọ́n ti táyé wọn ṣe nílé ìwé, ká má jẹ́ káyé tí wọ́n bàjẹ́ sínú igbó. Ọlọ́run nínú àánú ẹ̀ yóò wà pẹ̀lú gbogbo wa o. Àkàndọ̀rọ̀ Awíkonko, ẹ jẹ́ mọ́ ọ lọ. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV àti Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV àti Onídèmọdè TV fún Onídèmọdè Game Show. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ́jà sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Ó rà pé mo ní call o, ẹ jẹ́ ń gbé o. Ẹ ní call kan o. Mr. Emmanuel, ṣe lè pè padà? Pè padà, máa pick ẹ̀. Bóyá ẹ̀dẹ̀ ti. Hello? Hello?
Ẹ láwí kankan.
Yes, sir.
Ẹ má bínú, mo rántí nǹkan kan.
Okay.
Ṣebí nígbà tí wọ́n kó àwọn ọmọdé yìí lọ, ṣebí nígbà tí wọ́n kó àwọn ọmọdé yìí lọ, ìgbà tí governor Ọ̀yọ́ State máa sọ̀rọ̀, ó ní òun ò ní agbára láti gbà wọ́n. Ẹ lọ, àbí kò sọ bẹ́ẹ̀ ni?
Mi ì gbọ́ ń tèmi.
Ẹ lọ, àbí kòkó.
Èmi ò gbọ́ ń tèmi, mi ì gbọ́, mi ì gbọ́.
Ó sọ bẹ́ẹ̀ náà.
Ẹ̀ẹ́.
Ó ní òun ò ní, ó ní yẹ, ó ní òun ò ní agbára, pé agbára wá láti ọ̀dọ̀ presidency, àtọ̀dọ̀ president. That was exactly what he said. Àwọn èèyàn wá béèrè lórí platform lami, lórí Facebook and others wípé, ok, kí ni benefit owó because wọ́n discuss issue yẹn.
Security vote.
Yeah, security vote tó ń gbà ń kọ́, but wọ́n discuss issue yẹn lórí Ṣókànwá ní ọ̀dọ̀ Oríyọmí Hamzat, Pastor Ṣẹ́gun Ògúngbàyí àti àwọn crew wọn lórí Ṣókànwá. Wọ́n discuss ẹ̀, wọ́n wá ń béèrè pé, ok, ó ní òun ní agbára, pé president ló ní agbára láti gbà wọ́n. Then wọ́n wá ń béèrè pé, ok, security vote tó ń gbà ńkọ́?
Owó kíni?
Ẹ wà owó kíni? Mo gbọ́ clip kan tí bàbá Dami sọ wípé wọ́n halẹ̀ mọ́ òun, wọ́n ṣe kíní kan, pé ìgbà tóun tẹ̀lé káàkiri láti ṣe gbá, láti ṣàwò. Now, bàbá Dami ti kọ lẹ́tà sí governor Ọ̀yọ́ State wípé òun fẹ́ ṣe nǹkan báyìí, òun fẹ́ ṣe nǹkan báyìí, òun fẹ́ ṣe nǹkan báyìí. Àlọ́ la rí, àràbọ̀, àgbọ́ anything nípa ẹ̀. You kept mute, you kept silent. Now, ìgbà tí VDM wá jáde lánàá, ẹ tún wá set àwọn kan kọ́ máa yìnbọn.
Ká máa kó nǹkan jáde.
What a lawless country. Oh yeah, what a lawless country. But Awíkókó, ẹ má bínú, mo fẹ́ béèrè àpọ̀dà kan. Ṣé àwọn gómìnà yìí, àwọn tó wà nípò yìí, ṣé wọ́n mọ̀ pé candle làwọn ṣá, pé ó máa jó tán?
Wọn ò mọ̀ o, wọn ò mọ̀ pé chapter làwọn wà pa máa close ẹ̀ tó bá yá.
Ṣé wọn ò mọ̀ pé candle ni wọ́n, ìgbà wọn máa jó tán? Like, ṣé wọ́n rí lè ní conscience ṣá?
Wọn ò ní.
Tó bá jẹ́ ìkan nínú àwọn ọmọ wọn, like ìkan nínú àwọn family wọn, okay, according to the source, kí lẹ́rọ àwọn kankan, mi ò gbọ́ yẹn o.
Mo wà pẹ̀lú yín.
Ẹ̀lọ́, kí lẹ́rọ sàn?
Mo wà pẹ̀lú yín.
Now, tó bá jẹ́ ìkan nínú àwọn ọmọ wọn Ok, kí lórúkọ dọ́dá ìbejì àti ìyàwó Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì tán gbà?
Àbúrò ẹ̀.
Tán lọ gbà.
Àbúrò Pẹ́ńkẹ́lẹ́.
Àbúrò ẹ̀. Àbúrò Pẹ̀kẹ̀lẹ̀ àti àwọn ìbejì yẹn, ṣebí according to reliable source, wọ́n ní through Ìgbòho náà ṣe gbà àwọn people yìí. Now, ẹni wá sọ wípé ok, òun ò béèrè owó lọ́wọ́ ẹ, federal government ti sign, wọ́n ti fún un l'approval, kí state government náà fún un l'approval. Ó ṣe wá di tìpẹ́ dán, ó ṣe wá jẹ́ pé ìwọ yìí, you are just like the stumbling block.